Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gbogbo ẹ̀yin ọmọ ológo, yẹ wá bí mo fẹ́ gbàdúrà fún yín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ìwọ tó bá jọ́mọ ológo, ẹ pera yín wá sínú ìpàdé àdúrà yìí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ògo láti lò, tẹ́ ẹ fẹ́ rí ògo lò, tẹ́ ẹ fẹ́ kógo yẹn búyọ, àmì mẹ́ta lórí ògo lórí àdúrà kan. Ó yá, gbọ́ ọ̀rọ̀ yìí. Bíbélì wípé láti kọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà ló jáde ní wákàtí ọ̀wọ̀ yìí pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run Olódùmarè wípé gbogbo ìwọ tí o ní ògo tí ayé ń dà láàmú, láti òní lọ, ó yá, ẹ lọ rí ògo lò ní orúkọ Jésù. Ìkíní nìyẹn. Ìkejì ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ògo tí ayé jókòó lé ògo yín tàbí tó ń fọwọ́ bo ògo yín mọ́lẹ̀, ní orúkọ Jésù, agbára iná ńlá kó ká gbogbo ohun tó ń fi bo ògo yín mọ́lẹ̀, kó ká kúrò. Ìkẹta rèé, ní orúkọ Jésù, ìwọ tí jẹ́ pé àwọn ẹ̀tọ́ ẹ ayé ti fún ká, àbí wọn àwọn àgbààgbà ti gbẹ̀tọ́ lọ́wọ́ ẹ, wọ́n ti fi ń ṣe agbára ní ipò àpèjẹ́, ó yá, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Níbikíbi tí ẹ̀tọ́ ire ẹ wà, níbikíbi tí ẹ̀tọ́ ògo ẹ wà, níbikíbi tí ìṣerere ẹ wà, níbikíbi tí àlùyọ rẹ wà, níbikíbi tí ìgbéga rẹ wà, tí ìlọsíwájú rẹ wà, tí owó rẹ wà, tí ọkọ rẹ wà, tí aya rẹ wà, tí ọmọ rẹ wà, tí ipò gíga rẹ wà, ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ kó gbà fún ẹ. Bí o ti ṣe àmì mẹ́ta yẹn, kó rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ ọ̀rọ̀ yìí. Àmín ní pẹ́ nínú ọ̀rọ̀ òní rárá. Máa lọ sínú àlá tí ìwọ arábìnrin yẹn tó lá nílùú UK, àlá tí ìwọ arákùnrin yẹn tó lá ní ìlú Canada, àti àlá tí ẹ lá láti tí ìwọ sójà yẹn lá ní Port Harcourt. So mẹ́tẹ̀ẹ̀ta ni màá sọ tí a máa fi sọ̀rọ̀ òní. Ipa kẹta, ẹni tó ń gbé nínú wa, òun ni ọ̀rọ̀ ìní. Àti sọ apá kìíní àti apá kejì, ipa kẹta. Mi bá mú ẹ̀rí púpọ̀ wá lónìí, ṣùgbọ́n nítorí àkókò, ìwọ̀nba tí ẹ bá gbọ́ kó ṣe yín láǹfààní. Ìwọ náà lè pè mí. Lórúkọ Jésù, yóò dára fún ẹ. Orúkọ mi Prophet Michael Ọlọ́runbẹ. Nínú ìwé First John chapter 4 verse 4, Bíbélì sọ̀rọ̀ nípa ẹni tó ń gbé inú wa. Mo dẹ̀ ti sọ fún yín pé ẹni tó ń gbé inú ẹ tó bá jọ ọmọ Ọlọ́run, Ọlọ́run ló yẹ kó máa gbé inú ẹ. Ìwà bí ọmọ Ọlọ́run ló yẹ ká máa rí ẹ kó máa wò. And then kò gbọdọ̀ ṣòro fún Ọlọ́run láti gbàdúrà ọmọ rẹ̀. Kò lè ṣòro fún Ọlọ́run rárá láti gbàdúrà ọmọ ẹ̀. Irọ́, kò gbọdọ̀ ṣòro fún Ọlọ́run láti gbàdúrà ọmọ ẹ̀. Ìyẹn ni ìwé Jeremiah chapter 17 verse 14 ló ṣe wí pé wò mí sàn, Olúwa wò mí sàn, èmi yóò sàn, gbà mí là, èmi yóò là, because Olúwa ló ń gbénú ẹ̀. So tó bá dàbí pé o ti ẹ̀ ń ṣe aláìsàn àbí o ní problem kan, ẹnu kí Olúwa yẹn dìde kó gbèjà ẹ̀, kó dẹ̀ wò ẹ́ sàn, kó gbà ẹ́ là nìyẹn. Bóyá nípa pé ìwọ fúnra rẹ̀ gan gbàwẹ̀ àtàdúrà, bóyá nípa pé kájọ pawọ́pọ̀ gbàdúrà gbàwẹ̀, àwọn tó ń wà níwájú Ọlọ́run bẹ̀bẹ̀ nígbà gbogbo, ṣèṣòro kan képe Ọlọ́run lórí ẹ̀, because ẹ tó bá sọ fún ẹ pé wọn kì í gbàdúrà fún yàn, irọ́ pátápátá ni o. Kéèyàn gbàdúrà fúnra rẹ̀ kó má ṣèrẹ̀wẹ̀sì, ó dára, ṣùgbọ́n kán gbàdúrà fún yàn ó ní agbára ju wípé kéèyàn gbàdúrà fúnra rẹ̀ lọ. Kò sí ẹnikẹ́ni tí Ọlọ́run dá tó lè mú clipper dání láì wo jígí tá gẹrun fúnra rẹ̀ tá ní ibì kan kò kù síbì kan. Irọ́ ni o. Àfi tán bá gẹrun yẹn dáadáa, tó bá tiẹ̀ máa gẹrun yẹn fúnra rẹ̀, kò lè gẹ style tó máa wùn ẹ̀, jágajàga báyìí ló máa rí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn èèyàn náà gẹrun yẹn fún wọn, á lè gẹ style tó dáa fún tó náà bá wò rẹ̀ nu jígí àrípòdà. Bẹ́ẹ̀ náà làdúrà rí. Nígbà tí Pétérù wà nínú túbú, àwọn ìjọ Ọlọ́run ń gbàdúrà fún pẹ̀lú ìtara. Tí wọ́n bá gbàdúrà ìtara fún ènìyàn, àdúrà gbà. So tó bá ní àǹfààní, o lè pe nọ́mbà mi sí inú o lè pe nọ́mbà mi báyìí, 07036038757 fún àdúrà. Lórúkọ Jésù, yóò dára fún ẹ. Alákìíní tí ẹ lá wípé ẹ rí nígbà tí ẹ gbàdúrà, ẹ rí ọkọ yín Wípé ó wá síbi odò, ó mú kọ́ọ̀pù funfun, ó fi bu omi, ó dẹ̀ mú, ó mú tán, ó tún bù míì, ó wá ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin gbé báàfù ńlá, ẹ gbé wá sódò, ẹ bu omi. Nígbà tẹ́ ẹ bu omi, ọkọ yín ò wá dúró láti gbérù yín, ó bẹ̀ ó ti mu tiẹ̀, ó tún wá ń lọ pẹ̀lú kọ́ọ̀pù rẹ̀ ti bù dání. Àlá yẹn ní agbára o. Wo, àlá yẹn ní agbára. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ farabalẹ̀ kẹ́ ẹ kọ àlá yìí sílẹ̀. Ìyàwó ló lálàá ipò òun lẹ́yìn tó gbàdúrà tán fúnra ẹ̀ pé ọkọ òun, àwọn jọ wà lẹ́gbẹ̀ẹ́ odò, ó fi kọ́ọ̀pù oní gíláàsì bomi, ó tún wá bù mí, ó ń gbé lọ. Ṣùgbọ́n òun gbé báàfù ńlá wá, báàfù ńlá, ẹ̀rí òun ni òun wá pọnmi sí, ṣùgbọ́n ọkọ òun ò dúró láti gbérù òun. Ẹ̀rí bí ó ṣe sọ nìyẹn. Now, lórí ọ̀rọ̀ yẹn, òun rèé, odò tẹ́ lọ, òun ní ìlú òyìnbó London tẹ́ wà. Odò tẹ́ lọ, odò tẹ́ lọ lójú àlá tó fẹ̀, tó fẹ̀ gan tẹ́ ẹnu tóbi, òun ní ìlú òyìnbó London tí ẹ wà. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí ọkọ yín tó ti kọ́kọ́ bu omi yẹn mu, tó tún bù dání, á jẹ́ pé èyí ẹ̀ sọ fún mi bẹ́ẹ̀ tí mò ń tú àlá yẹn bẹ́ẹ̀ ṣe là ẹni ẹ̀ bá létí odò yẹn ni. Á jẹ́ pé ọkọ yín ló kọ́kọ́ lọ́lùú òyìnbó tó mú yín dání. Now, ọkọ yín tó dẹ̀ débẹ̀, ó bu omi mu, ó tún wá bù dání. Dàsí pé ńgbà tí ó rí pé ibẹ̀ yẹn ìfọ̀kànbalẹ̀ wà fún un nígbà náà, ó tún wá ní ìtẹ́lọ́rùn kó tó di pé ó pe ẹ̀yin. Bẹ̀tí ńgbà tẹ́yìn máa lọ, rìsàfúà ńlá lẹ gbé dání, ẹ bomi sí tán, ẹ lè dá gbèrú. Ìyẹn ni pé ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ilá kì í ga ju onírè ẹ lọ. Àlátẹ́lá ni mò ń tú fún yín o, mi ò ilá kì í ga ju onírè ẹ lọ. Ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ẹ ti dé ìlú òyìnbó, bẹ̀tí mo rí nínú àlá yẹn pé bẹ́ẹ̀ ṣe lá yẹn, ọkọ yín ló máa kọ́ dọ̀hùn. Tẹ́ ti dé yẹn, rìsàfúà yẹn tẹ́ gbé, tẹ́ wàá lè gbèrú yẹn, ogun ni o. Ogun àìnítẹ̀lọ́rùn, àìní sùúrù. Ẹ gbọ́, àìtẹ́ fẹ́ tẹ̀lé àṣẹ ẹni tẹ́ ẹ bá ń bẹ̀. Kò ń ṣe pé burú sí yín àbò hate yín ní nǹkan tẹ́yìn ń rò pé ọkọ yín ò dáa ni ò ṣe dúró gbèrú yín. Ọkọ yín jẹ́ ẹni tó mọ̀ ń ba ara ẹ̀. Ẹ̀yin ẹ̀ mọ̀ ń ba ara yín lẹ́ ń sọ o, làlá yẹn sọ o. Nítorí ẹ̀kẹ́ yà lọ calm down, kẹ́yìn náà lè gbèrú kọ́ọ̀pù. Ẹni tó bá fi kọ́ọ̀pù bomi mu, á jẹ́ létí odò, á jẹ́ nínú ke tó tóbi tómi wà, á jẹ́ nínú odò, á jẹ́ nínú etí kànga. Tó bá ti fi kọ́ọ̀pù bomi mu, ìyẹn ni pé ìfọ̀kànbalẹ̀ wà fún onítọ̀hún yẹn. Onítọ̀hún yẹn máa máa rí ìfọ̀kànbalẹ̀, á dẹ̀ máa rí ìtẹ́lọ́rùn. Ọkọ yín jẹ́ nìkan tó ń rí ìfọ̀kànbalẹ̀ àti ìtẹ́lọ́rùn, tó dẹ̀ tún ní àjẹṣẹ́kù. Àjẹṣẹ́kù ni tó bù dání, tó gbé lọ yẹn, ó ní àjẹṣẹ́kù, ó kọ̀ ti ẹ̀ kó tẹ̀ ní sáìsì ẹ̀, ó ń rọra ń lọ jẹ́jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ lọ gbé, ṣé ẹ fẹ́ gbódò lọ ni? Ẹ lè gbódò lọ. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ kẹ́ ẹ ti mọ̀ láti ìgbà tẹ́ ẹ ti ń gbé báàfù bọ̀ ìpè kíní yìí ò lè, ó máa fẹ́ gà mí lọ́rùn kí n tó rù délé ńkọ́, ẹ́ kí n tó rù délé, ẹrù bóyá ẹ náwọn èèyàn kan tó jẹ́ pé ó jẹ́ kẹ́ ẹ ṣe fún, àbí kíní kan, àbí ó jẹ́ pé nǹkan ńlá kan tó máa mú wàhálà wá, tó máa dàbí bọ́dì fún yín tẹ́ ẹ máa rẹrù. Ọkọ yín ò dẹ̀ fẹ́ ru ẹrù yẹn. Ó mọ̀ ń bá ara ẹ̀. Ẹ lọ́ mọ̀ ń bá ara yín o. Àǹtí, ẹ lè pè mí kí n tútù fún yín, bẹ̀tẹ̀ àwọn èèyàn ti máa kẹ́kọ̀ọ́ tán fẹ́ kọ́ nínú àlá yẹn. Ẹ lọ mọ̀ ń bá ara yín. Tẹ́ bá ti mọ̀ ń bá ara yín, kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ọkọ yín is the best husband. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ má ti torí ẹ lọ wọ́kọ lọ́kọ̀ọ̀kan, àbí kẹ́ ẹ lọ wẹ́ ẹnìkan tó bá ń purọ́ fún yín. Ẹ má dá lóhùn o. Ọkọ yín tó ra mu omi, tó dẹ̀ ra bu wọn bá tágbára ẹ̀ka tó ra ń gbé lọ yẹn, kò lè ní lára. Kò fẹ́ kẹ́ ẹ ní òun lára. Ẹ̀yin gan, ẹ má nira yín lára. Ntẹ́ ẹ bá lè ṣe ni kẹ́ ẹ lè ṣe. Ntẹ́ ẹ bá lè ṣe, ẹ má promise ẹ. Ẹ ṣe nǹkan níwọ̀nba. Ẹ ṣe nǹkan níwọ̀nba. Lóòótọ́, rìsàfúà máa ń sọ pé ògo ènìyàn, ṣùgbọ́n níwọ̀nba ìgbà tẹ́ ẹ ti pọn omi ńlá sí, Àtẹ́ẹ̀dẹ̀ rẹ ni gbérù yìí, ìyẹn máa jẹ́ pé bí ìpọ́njú, ó máa jẹ́ bí ìpọ́njú. So bẹ́ẹ̀ tí ń gbọ́ ìtumọ̀ àlá yẹn, mi ṣe tú fẹ́yìn nìkan, ẹ pè mí padà so that màá wá sọ ìgbésẹ̀ tẹ́ ó gbé, nítorí pé ìwé mímọ́ sọ̀rọ̀ nínú ìwé Jeremiah, bẹ́ẹ̀ ni, chapter 17:14: "Gbà mí là, èmi yóò là. Olúwa, wò mí sàn, èmi ló wò mí sàn." Solution náà kò sí níbòmí, ọwọ́ Olúwa ló wà. Ìyẹn wà láàrin mi pẹ̀lú yín tẹ́ bá pè mí. Ìwọ tó bá dẹ̀ tún lárú àlá bẹ́ẹ̀, màá ṣàlàyé fún ẹ. Now, Mr. Ká forúkọ sílẹ̀, tẹ́ pè mí láti Canada, tẹ́ lálàá pé wọ́n ń gbé owó fún yín, wọ́n kàn ń gbé owó fún yín nínú báàgì ńláńlá, wọ́n ń gbé owó fún yín bẹ́ẹ̀, báàgì yẹn transparent, tẹ́lẹ̀ fi mọ̀ pé owó ló wà ń bí yìí o, owó tó ń gbé fún mi yìí o, dọ́là ló kúnnú ẹ̀. Wọ́n dẹ̀ gbé fún yín alákọ̀ọ́kọ́, wọ́n dẹ̀ gbé fún yín ẹlẹ́kejì, wọ́n dẹ̀ gbé kẹta fún yín, ìkẹrin náà ń gbé bọ̀lẹ̀ lájú. Ẹ gbọ́, Bíbélì sọ pé ẹ jẹ́ kí òdodo dájú láàrin ènìyàn kìíní, ẹ wádìí òdodo dájú láàrin èèyàn kìíní, kejì, kẹta la máa fi òdi òtítọ́ múlẹ̀. Tí nǹkan bá ti pé mẹ́ta, àwọn àgbààgbà mẹ́ta nìyẹn, ó ti confirm: Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ẹ rí tí wọ́n bá fẹ́ gbé ẹbọ tó ṣe kàǹkà, á ní lọ sórí ìta mẹ́ta. Ẹ rí tí wọ́n bá fẹ́ kanlẹ̀ yàrá àwọn àgbàlagbà, wọ́n á ní kó kó kó. Táwọn ọ̀nà bá tún fẹ́ sọ̀rọ̀ fọmọ tó wọ́n á pé kó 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 là ń rọ́fà adití. Ẹ rí mẹ́ta mẹ́ta yẹn, ó nítumọ̀, ó nítumọ̀ gan ni. Mẹ́ta tán ti fún yín pé confam ní ìtókù kọ́dún yìí parí, ẹ ó rí owó ńlá kan ní mọ̀ tó wáyé pé business lẹ́ ń ṣe. Mo kí n kú oríire. Even ma ahùn mi kí n gbàdúrà pẹ̀lú yín dáadáa so that ẹ lè ràn mí náà lọ, because mo need ìrànlọ́wọ́, ẹ̀yin náà wá need ìrànlọ́wọ́. N tí ẹ need, èmi náà núrí ọ̀fẹ́ níwájú ọba tó dá mi. Mo fi Ọlọ́run búra, n tẹ́ need, ẹ need wòlíì tó lè gbàdúrà, tó lè ṣèṣòro, tó lè gbààwẹ̀ ní ìníṣẹ́ méjì lásìkò yìí. Ẹ need mi kájọ gbàdúrà pọ̀, màá dẹ̀ dúró gẹ́gẹ́ bí aṣẹ́gun, bẹ́ẹ̀ ni, àbí ajo aṣẹ́gun lọ. Nítorí náà, ẹ pè mí padà. Ó confam pé ó gbọ́dọ̀ dára fún yín lọ́dún yìí. Ẹ má gbàgbé o, ẹ má sọ̀rọ̀ yẹn fún yàn kankan mọ́ o. Ṣe é rántí ti Jósẹ́fù kán máa múràn yín pẹ́, àti pé ṣẹ́yìn lè gbàdúrà bí Jósẹ́fù? Gbogbo nǹkan Jósẹ́fù ṣe tó fi múràn ẹ̀ṣẹ̀, ṣe lè ṣe fún di yẹn? Má sọ fún ẹnì kankan mọ́. Ẹ jẹ́ kó wà láàrin Ọlọ́run àtẹ̀yìn àtẹ̀mí tá a jọ ń gbàdúrà yìí. Ó dẹ̀ ti wù mí nítorí àlá tẹ̀ lá yẹn, èèyàn kì í sábà là. Ẹni bá ń ka owó lójú àlá, tẹ́yìn ń rò pé ń burúkú lè rí, irọ́ o. Ẹni bá ń ka owó lójú àlá ni ò dáa, tó lọ ń dunnú lójú ayé, ìṣẹ́ ló máa pa onítọ̀hún. Ṣùgbọ́n ẹni tán bá gbé owó fún ní bag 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 tí mẹ́ta confam, igun mẹ́rin láyé ní, wọ́n rẹ̀ ti gbé mẹ́ta fún yín, ẹ ti above power and principality tó lè fẹ́ dènà yín. Ṣùgbọ́n síbẹ̀, àwọn alágbára ẹ̀mí òkùnkùn wà o. Tán bá mọ̀ yín, tẹ́ ẹ bá lọ sọ̀rọ̀ yẹn fún wọn, wọn ò ní ṣe sọ pé àwọn fẹ́ gbà bẹ̀ náà, bá yín drag yẹ, nítorí kò sẹ́ni tí ń re òun bẹ̀tí. Irú mi ń sìn, èmi ní orí ọ̀fẹ́ láti gbàdúrà pẹ̀lú yín pé kọ́run kó mú lè rí yẹn ṣe kíá, kó má sì dèwọ́. So kẹ́yìn náà wá dúpẹ́, kẹ́ẹ̀dẹ̀ wá ṣàánú Fèmí náà, torí èmi náà nídìí àánú. Lórúkọ Jésù, yóò dára fún yín, yóò dára fún yín. Àdúrà yẹn nìyẹn o. Ẹ ṣọ́ra, nǹkan tọ́lọ́run sọ fún mi kí ẹ má sọ fún èèyàn kankan mọ́, kẹ́yà dákẹ́ bẹ́ẹ̀. Bí bá ti dákẹ́, ayọ̀ ni. Ẹ pè mí kájọ gbàdúrà, torí ẹ̀ mo ṣe tú àdúrà yìí fún yín káyà àwọn ẹlòmíì lè jàǹfààní. Ìwọ tó bá tún lá ní irú àlá bẹ́ẹ̀, àlá ògọ́, gbé mi bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ̀ bá níṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́, ẹ máa lọ dúpẹ́. Owó ti dé, kò ń ṣe iṣẹ́, kò ń ṣe òṣì, kò ń ṣe ìṣẹ́, owó ọlà òun ló dé. Lórúkọ Jésù, ọ̀run á jẹ́ kó dé bá yín. Bá a ti ń sọ yìí, á permanent ẹ̀ pẹ̀lú yín. Jésù Olúwa wa. Máa dákẹ́ ní ibi àlá ti ọ̀sẹ̀ yìí. Apá kẹta, ẹni tó ń gbénú mi, òun lẹ gbọ́ yìí. Apá kẹta, ẹni tó ń gbé inú mi, ẹni tó ń gbé inú tẹ̀yìn náà, ta ni? Ṣó ju ayé lọ? Tó bá ti ju ayé lọ, ó máa òkè ìṣòro yín máa di pẹ̀tẹ́lẹ́gbẹ̀ẹ́ yín, ọ̀rọ̀ yín máa dayọ̀ ni. Gbogbo ẹ̀yin ọmọ ológo yẹ tún wá kẹ́ ẹ tún gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí lẹ́ẹ̀kan sí. Àdúrà tí n bá gbà yìí, tí n bá ti sọ fún ẹ pé Má wo nǹkan téèyàn sọ, nǹkan tó ń wò nínú media kìíní, má wo ẹnìkan sọ pé Jésù ń ṣọmọ, má dá lóhùn. Ẹnìkan sọ pé ẹ̀sìn kan, má dáhùn o, má dáhùn o. N tí wọ́n nídìí ni pé ṣé o test ẹ̀ rí? Àní mo test ẹ̀. Ṣé ó ṣiṣẹ́ fún ẹ? Tó bá ti ṣiṣẹ́ fún ẹ, n tó bá ti test, tó bá ti ṣiṣẹ́ fún ẹ, máa lò lọ, máa lò lọ. Ibi tí igi bá ṣubú sí, ibẹ̀ ló máa ń jẹrà sí o. Bẹ́ẹ̀ ni o. Nítorí náà, nǹkan tí n bá tó bá ti rí pé o ti gba Ọlọ́run gbọ́, yà á dúró nínú Ọlọ́run, kó wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin ọmọ Ọlọ́run ni mo fẹ́ gbàdúrà yìí fún. Àmì méje fúnbìnrin, àmì mẹ́sàn-án fún ọkùnrin. Tó o bá dẹ̀ lè ṣe 16 together, ṣe 16. Dàsí pé ìwọ obìnrin tó o náǹfààní láti rí mi, o ti ṣe tọkọ ẹ mọ́, àwọn ọmọ ẹ ọkùnrin, o ti ṣe tiwọn mọ́. Now, ìwọ tó o bá náǹfààní láti rí mi ọkùnrin, ṣe o bá lè ṣe 16, dàsí pé o ti ṣe tìyàwó ẹ mọ́, àwọn ọmọ obìnrin, o ti ṣe tiwọn mọ́. Bó ti rí ni mo sọ fún ẹ yẹn o. Ó yá wá bí aṣọ ògo tán bọ́ dànù lára rẹ, aṣọ ògo tán ti bọ́ sọnù. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń bọ́ aṣọ ògo dànù lára ènìyàn. Ṣó o gbàgbé ìwé Sakaraya orí 3 ẹsẹ̀ 3 tí tó tí Sakaraya jẹ́ olú àlùfáà, ṣùgbọ́n tó wọṣọ èérí? Ṣé wọ́n náà wọṣọ èérí báyìí báyìí? Ọ̀rọ̀ yìí máa jáde, ó máa di àṣẹ fún àwọn ilé tí wọ́n ń gbọ́rọ̀. Ṣé wọ́n náà wọṣọ, ṣó wọṣọ èérí tàbí tó ń bọ́ṣọ ògo ẹ lọ? Òkè nípa agbára ìlú Ọlọ́run Olódùmarè, ọba tó ní dédé líkàràbò elisita elida jíra. Mo ń rí ìran bí mo ti ń sọ̀rọ̀ yìí, tó yẹ pé tí n bá sọ, ẹ̀yin èèyàn ẹ̀ dẹ̀ máa confirm ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìwọ kan tí nǹkan kan yọ nínú ọrùn, mo rí i pé ẹnìkan dẹ̀ jẹ́rìí ságbára Ọlọ́run pé nǹkan kan yọ òun ní ọrùn, ní ọrùn ní nǹkan náà ń da ẹ̀ láàmú. Nítorí pé o ṣe àmì 16, gbọ́ọ̀rọ̀ àṣẹ yìí ní orúkọ Jésù, àwọn ọ̀run dá ògo rẹ padà. Àmín, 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 àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ó lè pè mí sórí nọ́mbà yìí, Prophet Michael Ọlọ́runbẹ, 07036038757. Ìfẹ́ ni o. Ó dàbọ̀.